Tí máa mọ bó bá ṣe jẹ́.
Òtítọ́ korò, wọ́n ti fòfin de àáfàá yìí nítorí Tinubu. Ìjọ JIBWIS, ìyẹn Jama'atu Izalatil Bid'ah Wa Iqamatis Sunnah, ẹ̀ka ti Jos nípínlẹ̀ Plateau, ti dá wàhálà sílẹ̀ látàrí bí wọ́n ṣe fòfin de gbajúmọ̀ àáfàá oníwàásí kan tó jẹ́ ọ̀kan lára wọn, ìyẹn Sheikh Alkali Abubakar Salihu Zaria, láti má ṣe ṣe wáàsí nínú ààwẹ̀ mọ́ nínú mọ́ṣáláṣí Markaz tó wà nílùú Damaturu, olú ìlú ìpínlẹ̀ Yobe. Kì í kúkú ṣe pé àáfàá yìí jalè tàbí pé ó gbàyàwó oníyàwó, ṣùgbọ́n nítorí wáàsí kan tí ọkùnrin àáfàá yìí ṣe tí ọ̀rọ̀ rẹ̀ sì ta bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mú kí àwọn gómìnà ẹkùn ìwọ̀-oòrùn àríwá àtàwọn tó wà níjọba tí ìwà ìbàjẹ́ ti wọ̀ lára, pàápàá nítorí ètò ààbò tó ti mẹ́hẹ lágbègbè náà tí wọn kò mójútó. Lẹ́yìn ìpàdé kan tí alága àpapọ̀ ìjọ JIBWIS Mohammed Sani Yahaya Jingir ṣe pẹ̀lú àwọn àgbààgbà ìjọ wọn tó fi mọ́ àwọn àáfàá àtàwọn aṣojú ìjọ ní ìpínlẹ̀ àti ẹsẹ̀kùkú nípínlẹ̀ Yobe ni wọ́n ti gbé ìgbésẹ̀ ìfìyàjẹni lórí ọ̀rọ̀ àáfàá oníwàásí yìí. Aláròye tuntun gbọ́ wípé ẹ̀sùn tí wọ́n fi kan Sheikh Alkali ni pé ó ń lo àwọn ọ̀rọ̀ tó lágbára tó ta ko àwọn èèyàn kan lágbègbè náà, títí kan olórí orílẹ̀-èdè yìí. Wọ́n ní ọkùnrin náà ń sọ̀rọ̀ ètò ààbò ní ọ̀nà tí kò bá ètò ìjọba mu. Nínú wáàsí tí ọkùnrin yìí ṣe ló ti bu ẹnu àtẹ́ lu àwọn ìwà ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀ láàrin ìlú bíi ìjínigbé, wàhálà àwọn agbébọn àti báwọn adarí ìlú kò ṣe ṣèjọba bó ṣe tọ́. Ó ní lóde òní, wọ́n ń jí àwọn èèyàn gbé tí wọ́n ń fi wọ́n ṣòwò bíi ẹran màálùú, wọ́n á máa jí èèyàn gbé wọgbó lọ, wọ́n á máa sọ̀rọ̀ owó lórí wọn bí wọ́n ṣe máa gbà á kalẹ̀, àwọn ẹbí máa bẹ̀bẹ̀ títí, bó tilẹ̀ jẹ́ pé aláìmọ̀kan làwọn ajínigbé yẹn. Ìlùkulù ni wọ́n máa ń fi ṣe tàwọn tí wọ́n bá jí gbé, wọ́n á tún máa tẹ àwọn èèyàn wọ̀nyí níkùn mọ́lẹ̀ nínú ààwẹ̀ Ramadan tó ń lọ yìí. Bákan náà ló sọ̀kò ọ̀rọ̀ sáwọn olóṣèlú pé wọn kò láàánú, gbogbo nǹkan tó jẹ wọ́n lógún kò ju agbára àti ipò lọ. Ọ̀kan lára àwọn àdánwò tí ìran tá a wà yìí máa ń kojú ni pé wọ́n á máa bẹ̀rù àwọn èèyàn nítorí irinṣẹ́ aburú ọwọ́ wọn. Ẹ wo báwọn gómìnà ìpínlẹ̀ gbogbo ṣe ń bẹ̀rù Tinubu ju bí wọ́n ṣe bẹ̀rù Ọlọ́run lọ. Tó o bá wà nínú ẹgbẹ́ òṣèlú APC, bí ẹni mímọ́ ni wọ́n máa ṣe ẹ́. Ìwọ tó o bá wà lẹ́gbẹ́ alátakò, bí èṣù ni wọ́n máa mú ẹ. Oríṣiríṣiì ẹ̀sùn ni wọn yóò fi máa kan irú wọn. Ta ni Tinubu? Ẹ̀ tàn wá ní, ẹlẹ́tàn àti oníyànjẹ kan nìyí. Ní kété tí wọ́n fòfin de ọkùnrin àáfàá yìí tán nítorí ọ̀rọ̀ tó sọ tako àwọn olóṣèlú, ó bá àwọn olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀ pé òun gba kámú pẹ̀lú ìgbésẹ̀ táwọn ìgbìmọ̀ ìjọ òun gbé lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ló rọ àwọn alátìlẹyìn rẹ̀ láti dúró ṣinṣin. Ó ní Jingir tí wọ́n ń wò yẹn kì í ṣe aṣáájú ẹ̀sìn nìkan ló jẹ́ fóun, ṣùgbọ́n ẹni tóun rí bíi bàbá. Sí ẹ̀yin tẹ́ ń fẹ́ tèmi, tí ẹ̀ ń tẹ̀lé mi, ẹ̀yin ará àti alájọṣe, mo rọ̀ yín pé kí ẹ mọ́kàn. Ó ti wà lákọsílẹ̀ pé eléyìí máa wáyé ni. Mi ò lè tayọ iye ọjọ́ tí Ọlọ́run Ọba ti kádàrá pé màá lò láti ṣáájú ètò wáàsí àti kíka Kùránì nínú Ramadan nílùú Damaturu. Mò ń rọ̀ yín pé láti jẹ́ olódodo, ohun tí Ọlọ́run bá ti kọ náà ló dáa jù fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ ọkùnrin oníwàásí yìí ní ọ̀rọ̀ náà ká lára, tí wọ́n sì bu ẹnu àtẹ́ lu àwọn aṣáájú ìjọ wọn fún ìwà òjò tí wọ́n hù. Wọ́n ní nítorí ọ̀rọ̀ òṣèlú ni wọ́n ṣe pa ohùn mọ́ odidi àáfàá tó ń sọ òótọ́ lẹ́nu, àti pé nígbà táwọn olórí ẹ̀sìn tí aráàlú ní ìgbẹ́kẹ̀lé nínú wọn bá tún ń dáná ìyà fún ọmọ ìjọ wọn nítorí ìbẹ̀rù olóṣèlú, á jẹ́ pé kò sí ìrètí kan fún aráàlú mọ́ nìyẹn. Wọ́n ní ọkùnrin kọ́ ni àáfàá àkọ́kọ́ tí yóò sọ̀rọ̀ tako Tinubu àti ìjọba rẹ̀, kò sì yẹ kí wọ́n torí rẹ̀ fìyà jẹ ẹ́.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ bó bá ṣe jẹ́.